This day,
Lẹ́ni ogúnjọ́ oṣù kẹfà,
20 day of June, 2023.
nínú ọdún 2023.
It is 30 years
Ó pé 30 ọdún
since the annulment of the election that could
tí wọ́n fagilé ìdìbò tí ó yẹ kí
that could have made Moshood Abiola the president of Nigeria.
Kó sọ Moshood Abiola di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
The planned riot,
Wo Tinubu, ó jẹ́ báwọn wá nǹkan kan, wọ́n fẹ́ gbowó ni àwọn eléyìí. Eléyìí fẹ́ gbowó, wọ́n fẹ́ gbowó ni.
destruction of properties And livelihood of Igbo Biafrans.
N tó máa jẹ náà wá. Wọ́n ṣe ìwọ́de tó mú rògbòdìyàn dání tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìgbò kan sọ ẹ̀mí wọn nù
Yoruba land, other part of Yoruba land.
lẹ́kọ̀ọ́ àti ọ̀pọ̀lọpọ̀ ibi nílẹ̀ Yorùbá ní 1993.
The recent demolition of Alaba International Market
Gbogbo wa la gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Alábà, tí wọ́n wó Alábà àti gbogbo nǹkan àwọn ọmọ Ìgbò tí wọ́n wó palẹ̀, ìyẹn ní ìpínlẹ̀ Èkó yìí kan náà.
I repeat myself again.
Ẹ jẹ́ n tuntun sọ lẹ́ẹ̀kan sí i bẹ́ẹ̀ bá gbọ́ mi.
Recent demolition
Gbogbo ilé tó ṣẹ̀ wó lẹ́nujọ́ mẹ́ta yìí nípínlẹ̀ Èkó nínú ọjà Alábà, èyí tó jẹ́ ti tàwọn ọmọ Ìgbò tó ń gbé lẹ́kọ̀ọ́,
in Lagos State, governed by Sanwo-Olu,
lábẹ́ àkóso Sanwó-Olú,
is a reminder, is a very big reminder.
Èyí ló ń rán wa létí wípé
Igbo Biafrans are not still safe
tó túmọ̀ sí wípé ẹ̀mí àwọn ọmọ Ìgbò òde
in that part of the country.
Ìyẹn nípínlẹ̀ Èkó.
I, General Innocent
Ìyẹn èmi ọ̀gágun pátápátá nínú iṣẹ́ ológun ní Biafra,
of the Armed Forces of the State of Biafra, want to state expressly
Mò ń sọ kó yé gbogbo yín
that the life of Mazi Nnamdi Kanu
wípé ẹ̀mí Mazi Kanu ó ṣọ̀wọ́n sí wa lọ́pọ̀lọpọ̀,
are sacred and should not be
Kankan ò sì gbọ́dọ̀ ṣe ẹ̀mí rẹ̀ lọ́nàkọnà, kankan ò gbọ́dọ̀ dẹ́mi ẹ̀ légbodò
tampered upon by the administration
pàápàá jùlọ lábẹ́ ìjọba Tinubu tí àpèjẹ wọn ń jẹ́ Jagaban,
aka Jagaban. Mazi Nnamdi Kanu should be immediately released.
Ẹ gbọ́dọ̀ fi Mazi Kanu sílẹ̀ kó mọ̀ bọ̀ ńlé. Wọ́n gbọ́dọ̀ gba òmìnira o.
The distance
Kò sì gbọ́dọ̀ sí ìpalára kan fún gbogbo àwọn ọmọ Ìgbò tí ẹ mọ̀ sí àwọn ọmọ Biafra tí wọ́n ń ṣòwò wọn jẹ́ẹ́jẹ́ ní gbogbo ibi ní Nàìjíríà, nítorí pé oníkálukú ló lẹ́tọ̀ọ́ tiẹ̀.
For the enforcement of their basic human rights. This
Ìlérí la fi lè ṣe, a ò fi dúnkokò mẹ́nikẹ́ni.
are not a threat. God bless Biafra.
Kọ́lọ́n kó bùkún Biafra, kẹ́mi Biafra gùn o.
Long live State of Biafra.
Long live Biafra National Guard.
Ẹ àwọn ọmọ ogun Biafra lè rí yẹn níbi tí wọ́n ti ń ṣèkìlọ̀. Ẹ wọ́n ní kìlọ̀ ní o, wọ́n ní kì í ṣe pé àwọn ń dúnkùkù lajà tàbí àwọn ń dúnkokò mọ́ ààrẹ Bọ́lá Tinubu tàbí àwọn ọmọ Nàìjíríà o, ṣùgbọ́n àwọn fẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ pé kàn fi ọ̀gá àwọn lẹ̀ yẹn, Mazi Kanu. Ẹ wọ́n sọ oríṣiríṣi tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Èkó náà lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n wọlé, tí wọ́n wó dúkìá, ìyẹn ní ọjà Alábà tá a mọ̀ sí ọjà àwọn Ìgbò, ìyẹn lálábà lẹ́kọ̀ọ́. Wọ́n dárúkọ Sanwó-Olú, gbogbo ẹ̀ náà dárúkọ, ṣùgbọ́n nǹkan kan ni èmi fẹ́ kó yé wa, nítorí pé nígbà tí mo gbọ́ kínní, mo ní tí n bá ṣe ẹ̀dá ẹ̀ tán ní Yorùbá, ẹ̀yin èèyàn mi nílẹ̀ Yorùbá ni mo ṣe fún, sórí a ní láti mọ̀ fi tóra wa létí. Bẹ́ẹ̀ ni etí ọba ń lé, etí ọba lóko. Àwọn aráabí tún ti dé, ṣe mọ̀ kó ti pẹ́ díẹ̀ tá ti gbúrò wọn, ṣùgbọ́n àwọn IPOB náà ń pe àwọn ọmọ ogun tẹ́ ẹ rí yẹn. Èmi ò mọ̀ pé ọba méjì mọ̀ ń jẹ láàfin o. Ìjòyè mo gbọ́ kó lè pé 12, ṣùgbọ́n wọ́n ti wá sọ wípé àti lọ́ba méjì báyìí o. Tẹ́ ẹ bá gbọ́ nínú fọ́nrán yẹn, wọ́n dárúkọ ó nígbà tó ń dárúkọ ara ẹ̀ yẹn, ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn, ó ní òun ni Chief of Army Staff, ìyẹn ọ̀gá àwọn ológun pátápátá nílùú kan yìí náà láti ní ọ̀gá ológun méjì. Bẹ́ẹ̀ náà ni Àsárí Dòkúbọ̀ náà tó gbéná wojú Àwọn ológun oríṣiríṣi ló ṣà ń ṣẹlẹ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé bàbá wa Bọ́lá Tinubu wọn bọ̀ àfi ọgbọ́n tó. Mo mọ̀ wípé ọgbọ́n bàbá wa ó tayọ gbogbo eléyìí tán ṣe. Ọgbọ́n náà ń dá wọ́n bá ti ń wówó ni. Ẹ jẹ́ ká tiẹ̀ wá sọ̀rọ̀ lórí pípínyà ìgàn, pípínyà tá à ń tẹnumọ́ látijọ́ yìí. Ẹ jẹ́ a sọ̀rọ̀ tó dà pé àwọn ará bíi ṣé wọn kan ti gbé ìgbésẹ̀ pé wọ́n fẹ́ pínyà tẹ́lẹ̀ ní togun-togun, tọ̀tẹ̀tọ̀tẹ̀, tó jẹ́ wípé àwọn ológun Nàìjíríà pàpà borí wọn. Ìdí nìyẹn tí ò fi sí Biafra mọ́. Ẹ rántí nígbà tí Ojukwu ni ó kọ́kọ́ dá a lẹ̀, ṣùgbọ́n Ojukwu ti sọ̀rọ̀, ó ti ní kóníkálùkù ṣe jẹ́jẹ́, àwọn ti padà di ọmọ Nàìjíríà ò pé láíláí sáàbàdà kí ẹnikẹ́ni kán mọ́ tún gbé ọwọ́ Biafra mọ́. Ṣùgbọ́n àwọn ará bíi yóò gbọ́. Kò sí nǹkan kan tó burú nínú kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwa Yorùbá náà àti ń gbègbèsẹ̀ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ò yé àwọn èèyàn kan. Wọ́n kàn rò pé àwọn kan sọ pé ẹ máa lọ lé yín àbí kóńkálùkù pínyà kẹ́ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, yóò sì rí báwọn náà. Kò lè rí bẹ́ẹ̀. Ìwọ náà ẹjẹ́ àti bí pẹlẹbẹ mọ́ lẹ̀ jẹ́. Tí mò ń sọ fún wa ni wípé mẹ̀kúnnù kọ́ ló máa pín wa pàtì ẹ̀ lọ. Kò ń ṣọwọ́ mẹ̀kúnnù ló ti máa wá. Gbogbo eléyìí tá a lá ń jàjàgbara, kì í ṣọ̀dọ̀ mẹ̀kúnnù ló ti máa wá o. Ariwo náà la lè pa o. Ṣé ń sọ̀rí fún yín? Ìdí ẹ̀ ni wípé ṣẹ́rí wọn bá ní mẹ̀kúnnù lè ṣe. Àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn tí wọ́n pè tán mọ̀ sí elite láàrin ìlú, gbogbo ìlú, orílẹ̀-èdè ló ní elite. Àwọn elite yẹn ni wọ́n ní fẹ́ kó pín ní bọ̀rọ̀bọ̀rọ̀, wọ́n ní fẹ́ pín bọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá rí báwọn Yíbò ṣe ń pariwo tó, ẹ lè ráwọn olórí wọn, láwọn tó jẹ́ olórí wọn àtàwọn governors wọn tán já kán jáde síta kán láwọn ń ṣe Biafra, torí wọn ò ní fẹ́ ó pín. N tó máa pín máa pọ̀. N tó ti tán ti jó irin tán ti jó pọ̀ nínú Nàìjíríà. Ẹ̀yà wọn ti ṣẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ wọn jó irin mọ́ igi àti mọ́ amọ̀, oríṣiríṣi materials, nǹkan èlò mẹ́ta nù: irin, amọ̀ àti igi ni wọ́n kì bọnú ara wọn. Ìwà wa yàtọ̀, èdè wa yàtọ̀, culture wa yàtọ̀, àṣà wa yàtọ̀. Ṣùgbọ́n ńgbà tán ti jó wa pọ̀ yẹn, ṣe rí ká tó wá pínyà á ní agbára, torí ńgbà tí èèyàn dúró, tí orí jẹ́ amọ̀, tí apá jẹ́ irin, tẹ́sẹ̀ jẹ́ igi, àwọn kan tó bá yọ ẹsẹ̀, tán bá yọ igi kúrò, tán yọ orí kúrò, apá nìkan ò lè dá dúró. Ok, tán bá tún wá yọ, ká tiẹ̀ wá sọ pé wọ́n yọ orí kúrò, ó ku irin àti wọ́n yọ igi, ṣe bí igi, wọ́n yọ amọ̀. Ká tiẹ̀ wá sọ pé wọ́n yọ amọ̀ kúrò, amọ̀ náà fi ṣorí, ó ku irin àti igi. Báwo ni igi àti irin nìkan ṣe fẹ́ dá ṣe? Ibi tó ti lọ́jú pọ̀ rèé. Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ti lọ́jú pọ̀ nìyẹn. Wọ́n ti ti agídí nǹkan èlò tó yàtọ̀ síra wọn, ohun èlò tó yàtọ̀ síra wọn náà fi agídí náà fi tì bọ́ra wọn. Àti wá pínyà báyìí ní agbára tó oníkálukú náà ló wúlò. Nǹkan kan tó tún wá ṣẹlẹ̀ ní pé tí mo sọ pé àwọn olówó ló ní ò ní fẹ́ ó pín ni wípé òkè ẹ ó dáa, ṣé Dangote tó jẹ́ Haúsá ló máa ní kí Nàìjíríà pín, tó sì ní refinery lẹ́kọ̀ọ́? Ṣé ọ̀rọ̀ mi ò yé yín? Àbí governor, former governor kan ní ilẹ̀ Ìgbò tó ń sunkún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n yàn ń jẹ, wọ́n pè ń lólè, tó sì ní business, tó nílé iṣẹ́ lẹ́kọ̀ọ́ dẹ́mudẹ́mudẹ́mu, ṣé òun ló máa ní kí Èkó pín? Ẹ̀wọ̀n pé tó bá ti pín bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn tó ń rajà, tó ń bá rajà, tó ń bá tajà tẹ́lẹ̀, gbogbo customer tó ní ní Yorùbá, ìyẹn ọmọ Ìgbò yẹn, gbogbo customer tó ní ní Yorùbá, wọ́n mọ kúrò lórílẹ̀‐èdè wọn lọ́mọ rajà lórílẹ̀‐èdè míì nù. Kò yé yín? Irú fún àpẹẹrẹ Alábà tó ń sọ yìí, tó jẹ́ pé ibẹ̀ làwọn ọmọ Ìgbò sòdò sí àti Ládìípọ̀, ìtumọ̀ ẹ̀ ní wípé kò ní sọ́mọ Ìgbò kankan ń bẹ̀ mọ́, gbogbo wọn á padà sílùú wọn. Tí ó ti yé yín? Wọ́n á padà. Tán bá tiẹ̀ wá máa dúró, wọ́n máa ní láti gba ìwé ìdúró tàbí ìwé ìrìnnà Nàìjíríà, wọ́n láti lu visa fún wọn. Gbogbo àǹfààní tán ní tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ṣùgbọ́n Ìgbò ni wọ́n tán wá ṣe nǹkan tán wá ṣòwò lẹ́kọ̀ọ́, wọn ò ní láǹfààní yẹn mọ́, wọ́n á jọmọ orílẹ̀-èdè míì. Ṣẹ́rí àti pín yẹn ó ní agbára, ó le díẹ̀, torí ẹ̀ ni kò sí pínpín náà tó bá àlàáfíà lọ. Kò tí ì sí pínpín yẹn tó bá àlàáfíà lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n sì máa jà tí ò bá la ogun lọ. La ṣe ń sọ fún yín pé dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ kò tí ẹ̀ ń ṣe ní sáà yìí tí Tinubu ti débẹ̀, tó jẹ́ wípé gbogbo bí gbogbo àtúnṣe jọ máa fọwọ́ wẹwọ́ tọwọ́ máa mọ́ ni bàbá yìí ń lé kiri. Ṣùgbọ́n tẹ́ bá ní ó dáa o, kí Nàìjíríà lọ lọ́tọ̀ọ̀tọ̀ o, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kémi rán yín létí o. Àwọn olórí yín àtàwọn amòfin tẹ́ fi sídìí òfin tẹ́ nìkan ṣàṣojú yín nílé ìgbìmọ̀ aṣòfin ńlá àti kékeré, àtàwọn olórí yín, àwọn olówó, àwọn gómìnà yín, àwọn tẹ́ máa lọ bá rèé o. Kò ń ṣe mẹ̀kúnnù ló máa máa pariwo àwọn Yorùbá fẹ́ lọ o. Ọjọ́ tí Ìgbò ti ń pariwo, Ìgbò ṣáájú Yorùbá bẹ̀rẹ̀, wọ́n ṣáájú wa bẹ̀rẹ̀ struggle yìí.
Ọjọ́ tó ti ń pariwo ń sìn ṣé bó lórí wọn náà mú pamọ́ ẹ̀. Ìgbò tó ń sá lọ sọ́dọ̀ UK, ń sá lọ sọ́dọ̀ UK, kan gbà wọn, kan ṣe kínní. UK náà ní tiwọn lára o. Scotland sì wà lábẹ́ UK o. Wọ́n sì fẹ́ kúrò o. Tẹ̀yìn wá ń tún ké gbàjarè lọ bá UK. Ṣé UK ni ó gbà yín nígbà tí wọ́n ti fi Scotland lẹ̀? Mo ṣe Ọlọ́run má jẹ́ ṣe rí ẹni tí òun gan ẹ̀rù ó mọ̀ bá ń bẹ̀ kán mọ́ fi ẹ̀jẹ̀, kán mọ́ fi ṣe sacrifice. Òun gan ẹ̀rù ó mọ̀ bá ń bẹ̀ pé kán mọ́ fi ẹ̀jẹ̀ òun, kán mọ́ fi rúbọ fún Biafra. Kó pọ̀ jù ń tán ń béèrè. Ṣùgbọ́n sáwọn tó ń béèrè ń sìn tán ń gbè sáwọn ọmọ Ìgbò tó wà ní Èkó lẹ́yìn, ṣé báwọn náà ń pa àwọn ọmọ Ìgbò ní ìlú wọn, tán sọ wípé sit at home, tán láwọn èèyàn ò gbọdọ̀ jáde? Ṣé ọmọ Yorùbá náà ń bá wí nílùú wọn pé kò gbọdọ̀ jáde? Ibà àwọn ọmọ Ìgbò ara wọn ni náà láwá láwọn ń gbèjà àwọn ọmọ Ìgbò tó wà lẹ́kọ̀ọ́. Ọwọ́ wọn ò mọ́. Èmi lérò wípé ọwọ́ wọn ò mọ́, wọ́n kàn fẹ́ sọ̀rọ̀ ni, torí wípé ìyẹn lèmi náà ṣe wáṣọ ogun òtòrò náà ti ní ológun lòun ó ti ní. Ìyẹn lèmi náà ṣe wáṣọ ogun lénìí torí ó ti ní Major General kinní kan lórúkọ òun, òun sì ní chief of staff. Lóòótọ́ Nàìjíríà ṣe ẹ̀ fi chief of staff tuntun síbẹ̀ ni. Ó dáa, òun ti wá ṣetán báyìí, ó fẹ́ gbéná wojú chief of staff. Nítorí Facebook ni mi ò ṣe jẹ́ kí fídíò yẹn clear. Ẹ rí wò ń bò mí níbi tó ti clear, ṣùgbọ́n mo fẹ́ ká àlàyé ẹ̀ ni èmi fẹ́ ká ṣe, torí tí Facebook bá rí gbogbo nǹkan ogun, nǹkan ọ̀tẹ̀ yẹn, mi ò fẹ́ kí wọ́n kàn ṣe tí ò dáa sórí platform mi. Nítorí ẹ̀ ni mo ṣe rọra bò ó bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti rí fídíò yìí wò ń bò mí, ẹ rí àwọn nǹkan ogun tán kó náà dání báyìí tó dàbí tọ́yì. Ẹ mọ̀ pé jẹ́ ń tẹ́ fẹ́ fi bá àwọn ológun Nàìjíríà jà náà rèé. Ẹ sì ti gbérù ìgbésẹ̀ yìí tẹ́lẹ̀ o tó bu yín lọ́wọ́ o. Ẹ jẹ́ bára yín sọ̀rọ̀. Àwọn olórí yín ó gbowó lórí yín, wọ́n gbowó lórí yín, ẹ kàn mọ́ pariwo kiri náà ni. Mi ò mọjọ́ tá a fẹ́ gún àwa mẹ̀kúnnù o. Torí ẹ̀ nínú mi ṣe dùn sáwa Yorùbá. A dúpẹ́ wípé kò jù báyìí lọ tó ṣẹlẹ̀. Lóòótọ́ a ti jẹra wa lẹ́sẹ̀ o. Ohun tó kù báyìí ni wípé ẹ jẹ́ ká wá bá a ṣe máa wọlé sáwọn olórí wa lára. Yorùbá ló wà nídìí ìjọba, ẹ jẹ́ á wá bá a ṣe wọlé sí wọn lára. Elédè wa ló wà ń bẹ̀, aláṣà wa ló wà ń bẹ̀. A bá súfèé, bóun náà bá sú tiẹ̀, a jọ gbọ́ra wa yé. Ẹ jẹ́ ká tètè ká penetrate, ká wọlé sí wọn lára pé n ta fẹ́ rèé. Referendum ló lè ṣe kínní, referendum ló lè ṣe kínní. Tinubu ló wà ń bẹ̀ ń sìn. N tí Yíbò fojú Tinubu rí kó tó wọlé, ẹ lè ìwọ̀nba tó bá ṣe fún Yíbò gan-an, ó ṣe nítorí pé ó kàn fẹ́ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kájọ wà pọ̀ ni, kò fẹ́ gbẹ̀san ni. Torí àwọn ọmọ Yíbò kan náà dìbò fún, àwọn ọmọ Yíbò kan náà ń wà àlàáfíà pé kí Nàìjíríà dáa. Báwọn kan ṣe ń pe Nàìjíríà ní zoo, bẹ́ẹ̀ làwọn kan sọ pé no, àjọ wà pọ̀ ni. Àwọn ọmọ Yíbò kan wà bẹ́ẹ̀ tí tán tán ní àwọn ò kò sí tó kàn àwọn pẹ̀lú Biafra. So ẹnu wọn ò kò, bẹ́ẹ̀ náà lẹ́nu tiwa náà ò ṣe kò. Ṣùgbọ́n Yorùbá ni mo bẹ̀, ẹ jẹ́ ká tètè fínná mọ́ kókó wa, ká fínná mọ́ iṣu wa kó lè jiná. Ẹni tá a lè bá sọ̀rọ̀ ló wà ń bẹ̀. Ẹ jẹ́ àti ẹ̀ bá sọ̀rọ̀ náà, ká gbọ́ ohun tí ó sọ. Àbí ẹ jẹ́ kí ni bàbá wa Tinubu tiẹ̀ ń sọ nípa Yorùbá? Èmi fẹ́ mọ̀ o. Tẹ́ bá ti gbọ́, bí ò fẹ́ àhesọ ọ̀rọ̀, ẹ má jẹ́ àhesọ ọ̀rọ̀, ẹ má jẹ́ àsọ mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Ẹ wọ́n sọ ń bí rumour, ẹ wọ́n máa gbẹ́jọ́ káàkiri ọ̀rọ̀ ẹ̀yìn irọ́. Ká tiẹ̀ present ẹ̀ báyìí. Ṣé báwọn Yorùbá ti wà ń bẹ̀? Ẹ jẹ́ ká present ẹ̀ formally wípé n ta fẹ́ lélẹ̀. Gbogbo àwọn amòfin wa pátápátá nílé, ṣé báwọn náà máa ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin? Ẹ jẹ́ ká pè wọ́n, ká recall wọn. Wọ́n ní bó ṣe ń recall, ó ní bó ṣe ń recall la fi wọ́n síbẹ̀. Gbogbo ariwo tá à ń pa yìí kò jẹ́ gbogbo akànjá yóò pa ni o. Gbogbo ariwo tá à ń pa yìí kò rán nǹkan kan. Àgbá òfìfo lásán lásán ni, àgbá òfìfo lásán lásán. A fẹ́ ṣe Yorùbá nation, kí ló dá wa dúró ńgbà náà? Tá bá mọ̀ pé a fẹ́ jà, kí ló ń dá wa dúró? Tá bá pè jà la fẹ́ fi ṣe, kí ló ń dá wa dúró látijọ́? Tá bá mọ̀ pé a fẹ́ jà, ìjà la fẹ́ fi ṣe. Ẹ mọ̀ jà fìjà ṣe kínní. Ẹ jẹ́ àtọ́ bàbá yìí lọ o. Ó ń gbọ́rọ̀ báyìí o. Ìyẹn Tinubu, ó ń gbọ́n bí tó ti dá báyìí. Ẹ jẹ́ àtètè tọ́ lọ káàbùn gbọ́n tó bá sọ. Bóyá ní bóyá tóun bá ṣe tán o, òun máa ká kúkú parẹ́ o, ẹ ká dàálẹ̀ ká tún ṣa o, àbí kán jẹ́ kó ń ṣe díẹ̀ náà o, àbí ó dáa o. Kò yí sí bẹ́ẹ̀. Ẹ bá ní kó ń kálukú péyà, ìtumọ̀ ẹ̀ nípa àṣẹ lọ ń kálukú ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ ni. Gbogbo Ìgbò ṣẹ̀ lọ bẹ̀rẹ̀, gbogbo Yorùbá ṣẹ̀ lọ bẹ̀rẹ̀, gbogbo Haúsá ṣẹ̀ lọ bẹ̀rẹ̀. Kò sí ní tó burú mbẹ̀. Tá bá ti mọ̀ pa ti ṣetán láti faradarú ìyà yẹn, irú ìlàkọjá yẹn yóò fi pé wa náà ni. Ní tí gbogbo wa ń fẹ́ nìyẹn.
Ṣùgbọ́n ọ̀nà tá a fi ń wà làwa ń sọ báyìí. Bí a bá ti gbìyànjú ọ̀nà kan tí ò bá lọ, ó ní ẹ má jẹ́ á dàbí àwọn ará bíi o. Ṣé àwọn pé Yorùbá òun ṣọ̀tẹ̀, a kì í ṣogun káláwa náà nísìn. Haúsá ní tiwọn níbi tó ti ń pa owó wọn. Ṣọ́rọ̀ mi yé yín àbí ò tí yé yín? Wọ́n ní tiwọn, wọ́n láwọn ológun tiwọn níbi tó ti ń pa owó wọn tán gbé kalẹ̀, tán ń ju bọ́ǹbù ju gbogbo ìlú Nàìjíríà. Ẹ jẹ́ n kúkú sọ, àwọn Boko Haram, àwọn Boko Haram, àwọn Fúlàní, Haúsá, wọ́n lárẹ̀wá òbí tòdùà. Ẹ má fi Boko Haram wé Oòduà o, wọ́n yàtọ̀ gédégédé. Haúsá ní Arẹwà, àwa náà ní Oòduà, àwọn Ìgbò náà ní IPOB. Ṣó ti yé yín? Ṣùgbọ́n àwọn IPOB wọ́n ti wá di militant báyìí, wọ́n ti di bí àwọn ti Boko Haram tó ń para wọn kiri. Ìyẹn ni ò sí lọ́dọ̀ àwa Yorùbá, ìyẹn ni ò sí lọ́dọ̀ wa. Oòduà wa náà la rọra dúró tì. Tẹ́ ẹ bá dẹ̀ dé Warri, níbi tó ti ń wa epo, níbi tó ti ń wa epo ní South South, àwọn náà ní tiwọn. Gbogbo àwọn militant wọn, ìyẹn Àsárí Dòkúbọ̀ àti Tompolo, wọ́n fi wówó ni o. Ìgbà tó yá náná ṣe ẹ náná ṣe amnesty fún wọn. Ìgbà tó yá náná ṣe amnesty fún wọn, wọ́n ti ronú pìwàdà. Lẹ́yìn ìrònú pìwàdà, wọ́n ń gba contract o. Ṣùgbọ́n kò ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o. Àwa ò ní militant ńlẹ̀ Yorùbá o. A ní militant tó ń da Nàìjíríà rú o. Owó náà ń fi kíní ìwà o, wọ́n fi wá ṣe business ni o. Àwọn eléyìí tó kóra wọn jáde yìí nsìn, wọ́n fi wá ṣe business ni. Ohun ẹ̀gbọ́n ò kí tó, ohun ẹ̀ ò kí la ṣe ń sọ fún wa wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ gba ọ̀nà ẹ̀tọ́ ná. Ṣé bá àfogun àfẹ́ ọ̀tẹ̀, ẹ jẹ́ ká gbọ̀nà ẹ̀tọ́. Ó ní bọ́n ṣe ń present irú nǹkan báyìí pé sẹ́ a fẹ́ lọ ni, a fẹ́ lọ àbí á kúkú mọ iye àwa tá a fẹ́ lọ, á kúkú mọ iye àwa tá a fẹ́ lọ. Majority náà fi ń ṣe kínní. Tá a bá ti mọ̀ pé àfogun, tá a fẹ́ fi ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ kájọ jókòó sọ, majority ni o. Nínú ká ní 1 million ní gbogbo àwa Yorùbá, téèyàn méjì àbẹ́yàn mẹ́ta bá lóun fẹ́ lọ, kò ní ṣeé ṣe o. Ṣùgbọ́n tá a bá ṣe consensus, tí nínú èèyàn 1 million, téèyàn 900,000 bá ní ẹjẹ́ á mọ́ lọ, ó ti ṣeé ṣe nù o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ kínní yìí. Bí bá ti ní bàbá Tinubu ń bẹ, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ká tiẹ̀ mọ iye àwa tá a láà fẹ́ lọ, ká mọ̀ àwọn tó láwọn ò lọ. Wọ́n bá sì pọ̀ jù á lọ, á jókòó wa. N tó ń ṣẹlẹ̀ nìyẹn ń sìn ní Scotland. Ó yẹ kí Scotland ti kúrò. Referendum, referendum, referendum ló ń pè é. Ó yẹ kí Scotland ti kúrò lábẹ́ England. N tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Each time tán bá ní gbogbo ìgbà tán bá ti vote báyìí, wọ́n máa àwọn tó fẹ́ lọ, ṣó ti yé wọn, pọ̀ tó àwọn tí ò fẹ́ lọ. Bíi kán ní 60% àwọn tí ò fẹ́ lọ, kán ní 40%, àbí kán ní 25% àwọn tó fẹ́ lọ, kán ní 60% àwọn tí ò fẹ́ lọ. Ìyókù láàrin 60 àti 25, ó jẹ́ 85. 15 yòókù undecide. Àwọn yẹn ò decide, undecided, wọn ò decide, wọn láwọn bóyá wọ́n fẹ́ lọ ni àbọ̀n lọ o. Bó ṣe wà ní líkì ló wà gbà ló wà ń gbàǹjà, bẹ́ẹ̀ náà ló wà ń lu ìbẹ́ bá ní ká ṣe referendum. Ṣọ́ọ̀tì ẹ̀ ń ṣe referendum ń lu ìṣá. Tí a bá ní kán ṣe referendum ní Nàìjíríà, wọ́n á mọ iye àwọn tó fẹ́ lọ, wọ́n á mọ iye àwọn tí ò fẹ́ lọ, wọ́n á mọ iye àwọn bóyá àwọn tí ò tiẹ̀ mọ̀ bóyá wọ́n fẹ́ lọ àbọ̀n fẹ́ lọ, wọ́n á mọ iye wọn. So báyìí ṣe nìyẹn. Ẹ jẹ́ àtọ̀ ọ̀nà tí àwọn tí wọ́n ti irú Scotland àti England nísìn, ọjọ́ tán bá máa lọ kò lè sógun. Tí wọ́n bá ti ṣe referendum, táwọn tó fẹ́ lọ bá ti pọ̀, bó tiẹ̀ ṣe 5% náà fi pọ̀ ju àwọn tí ò fẹ́ lọ lọ, wọ́n lọ nù. Tó wọ́n ti ṣòwò tiwọn báyìí, tán ti ń náwó wọn láì tí ì lọ wọn, láì tí ì lọ wọn, wọ́n ti lófin tiwọn, wọ́n ti ń dá ṣe bí orílẹ̀-èdè. Ẹnu ó dùn rò fọ́ ẹni tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ, kò ń ṣèje nìkan. Ẹjọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀sán ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí títí tó fi gùn lọ. N tà ń sọ fún yín ni wípé tí wọ́n bá ní kán pínyà, ẹ jẹ́ ń fi ti Ukraine àti ti Russia ṣe àpẹẹrẹ fún yín. Nígbà tí Ukraine àti Russia ṣe nǹkan jọ wà pọ̀ ní, àti Belarus àti gbogbo wọn bẹ́ẹ̀, àti Poland mọ́ nǹkan kan, gbogbo wọn jọ jẹ́ USSR ńgbà yẹn, gbogbo wọn jọ wà pọ̀, wọ́n jọ jẹ́ Soviet Union ńgbà yẹn. Ṣùgbọ́n nígbà tí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí ló padà ṣẹlẹ̀? Èyí tó lágbára jù nínú wọn ń padà bọ̀, wọ́n padà wá, wọ́n fẹ́ wá kó àwọn yòókù lẹ́rú. Bí ó ṣe bẹ́ẹ̀ náà lè ṣẹlẹ̀ nígbà tí Yorùbá bá lọ, tí Yíbò lọ, táwùsá lọ. Ẹ mọ̀ wípé torí ẹ̀ náà ṣe ń wá èrò, ó níye èrò tó gbọ́dọ̀ jẹ́ orílẹ̀-èdè. Bérò bá ti kéré jù wọn, ẹni tó súnmọ́ wọn, orílẹ̀-èdè tó súnmọ́ wọn yóò kó wọn lẹ́rú, yóò kó wọn lẹ́rú ni. Bí Yorùbá bá dá lọ ńsìn, bí Yorùbá bá dá lọ nísìn, kó jẹ́ pé bóyá Ẹnu àwa Èkìtì, Ọ̀yọ́, Ògùn, Lagos, tá tún ní Oǹdó àti Kwara, Ìlọrin, bóyá mẹ́fà àbí méje tí owó ni mi ò dárúkọ. Bóyá mẹ́fà àbí méje, bóyá mẹ́fà àbí méje ní ìpínlẹ̀ ta ní, àbí káti ẹ̀ la nípínlẹ̀ 10 láwa Yorùbá, kálá nípínlẹ̀ 10. Orílẹ̀-èdè tó kéré míì náà wà o, ṣùgbọ́n ewu tó wà ń bẹ̀ ni wípé irú Republic of Benin yẹn, wọ́n lè wá mọ́ sakara wa. Irú Ghana, wọ́n lè wá, wọ́n lè wọ̀lú wa kánkán ní báwọn tí ń ṣe jẹ́. Ṣùgbọ́n nígbà tá a pọ̀ yìí, òun náà pípọ̀ tá a pọ̀ náà lórí ọ̀fẹ́ kínní náà ń ṣiṣẹ́ fúnra wọn. Ẹ wo ń tójú Ukraine rí lọ́wọ́ Russia báyìí. N tí mò ń sọ fún yín ni pé mi ò dẹ́rù bà wá o, n tí mi ò discourage wa o, mi ò ní ká mọ́ pínyà o, ṣùgbọ́n tèmi ń sọ ni wípé n tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ. La ṣe ń sọ pé ẹ má jẹ́ káwa tọ ipa táwọn Biafra ń tọ̀ yìí o. Treasonable offence ni lélẹ́yìí tí ó ń declare ara ẹ̀ pé òun ni chief of staff nínú Nàìjíríà, nínú ilẹ̀ Nàìjíríà tí gbogbo wa sì gbà pé Nàìjíríà táwọn olórí wọn sì ń gbowó. Bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ní South South àbí kí boná ń pè lọ́dọ̀ àwọn Tompolo àti Àsárí náà rèé o, táwọn elders wọn ń gbowó tí epo tán wà ńbẹ̀ tó dẹ̀ ń ba ohun ọ̀gbìn àti oko àwọn àgbẹ̀ jẹ́. Ten kọ́bọ̀ sì kan àwọn àgbẹ̀ lọ́wọ́, àwọn olórí wọn sì ń gbowó lọ. Èmi ò ní sọ jù báyìí lọ o. Èyí tí mo bá sọ tẹ bá rò pé kò dùn mọ́ yín, ẹ bá ń fi comment. Ọ̀rọ̀ láwa sọ ń bí kájọ gbọ́ra wáyé. Ẹ bá ń fi comment section, ẹ bá ń kọ sábẹ́ comment section. Èyí tẹ bá dẹ̀ mọ̀ pé mi ò tí ì sọ náà mọ́rọ̀, ẹ kọ sábẹ́ comment section. Bàbá wa ń wo gbogbo kíní òun gbọ́rọ̀ wa o. Ẹ dẹ̀ fún bá mi pín in kó kálé kó kákó, kí bàbá wa náà mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá Nation ò tí ì kúrò lọ́kàn wa o, kò tí ì kúrò o. Ọjọ́ kan ọjọ́ kan, gbogbo ohun tá à ń sá fún yìí, ọ̀rọ̀ ta ní kí bàbá ọmọ gbọ́, bàbá ní ó parí ẹ̀ o. Àti pé gbogbo nǹkan ló ní expiry date o. Ọjọ́ àtìgbà àtọdún tí àwọn tó ṣe amalgamation tó ń ṣòfin fún wa wípé a lè tú, òǹkálùkù lè lọ láyà rẹ̀, ọdún yẹn ti kọjá o, ó ti expire o. Ẹ mọ́ fi tìpátìkúùkù méèyàn kankan pé dandan gbọ̀n, ṣùgbọ́n ìwọ èèyàn kan tán fìpátìkúùkù mú náà, bàbá wa, ẹ jẹ́ ká sọ fún Tinubu pa a fẹ́ ṣe referendum, kò jù bẹ́ẹ̀ lọ. Oníkálukú á rí gbangba gbangba. Ẹ jẹ́ ká la fẹ́ ṣe referendum. That's my own point. Ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ yìí sílé ni rè. Àwọn ọmọ Ìgbò tó ń gbébọn kiri, tó ń halẹ̀ yìí, tán láwọn lóòótọ́ wọn láwọn ò dún kùkù lajà, ṣùgbọ́n nígbà tẹ́ bá kó ìbọn sẹ́yìn, tẹ́ kó gbogbo ẹ̀ sẹ́yìn, tẹ́ wá ní èròǹgbà yín ni o, kì í ṣe pé wá dún kùkù lajà. Ó dún kùkù, ó ju kùkù lajà lọ. N ò sì ẹ̀rí nǹkan, n ò rí nǹkan kó sẹ́yìn òun. Tó bá ní lóòótọ́ ni ó yẹ kán lọ sí Ukraine, kán lọ ran àwọn Ukraine lọ́wọ́. Ẹ má jẹ́ ká tọ ọ̀nà àìmọ̀kànmọ̀kàn. Ẹ jẹ́ ká béèrè fún referendum. Ẹ jẹ́ ká tẹpá mọ́ referendum. Referendum la fẹ́ kó ní kálukú ṣe kí ni ká sọ àwọn tí ó bá represent wa, ta ló fẹ́ lọ, ta ni ò lọ. Ká kọ́kọ́ mọ iye wa, ká kọ́kọ́ mọ iye wa, ká mọ̀ tá a bá fi lè pọ̀jù àwọn tí ò fẹ́ lọ, tá a bá fi lè, kò sígbà tí mọ́ lọ mọ́ lọ ò ní lọ, kò sígbà tí mọ́ lọ ò ní lọ. Ṣùgbọ́n ọ̀nà tí òfin ní sogun, tí òfin ní sọ̀tẹ̀, ó lè mọ yí ohun tí mò ń sọ tàbí kó yí ọ sódì, tàbí kó mọ́ fi sùúrù wo fídíò mi tán, ẹ kó máa wò ó pé kí ni ọ̀gbẹ́ni ń sọ yìí. Ó dáa, tí ò tó bá rò pé kò yí ọ ń bẹ̀, tó dẹ̀ tó bá rò pé kò yé àwa, tó fẹ́ fi yé wa, bá wa kọ sábẹ́ comment section, kó sì bá wa pín fáwọn ọlọ́gbọ́n bíi tiẹ̀ náà tí ó bá wa fi èròǹgbà wọn sábẹ́ comment section kó lè yé gbogbo wa. Ṣùgbọ́n tèmi, referendum lèmi tẹnu mọ́ o. Tí wọ́n fi máa ń pínyà nìyẹn, táwọn bá fẹ́ ogun, táwọn fẹ́ ọ̀tẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọ̀yọ́ Model, Ọ̀yọ́ Model tiwantiwa, tàkísà ń ta àtàn, Yorùbá ló ṣe é, Yorùbá Nation. Ọ̀yọ́ Model rèé, ẹ kàn sí wọn fún ìlera tó péye. Ẹ má wo ìlera yín níran o, ẹ má jẹ́ kí ìlera yín pínyà o kúrò lọ́dọ̀ yín o. Bí Yorùbá bá lọ àgbọ̀yùn, ṣùgbọ́n ẹ má jẹ́ kí ìlera yín lọ. Bí Yíbò bá lọ, kó lọ o, ṣùgbọ́n ẹ má jẹ́ kí ìlera yín kó pínyà lọ́dọ̀ yín o. Ẹ kàn sí Ọ̀yọ́ Model, nọ́mbà àwọn náà lẹ ti ń wò yìí, 08068220707, 08068220707, 08068220707. Eléyìí náà ń pè ní ṣe nọ́mbà. Ẹ kàn sí wọn kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Á dáa fún gbogbo wa títí táwọn fífi rẹ̀ pàdé. Ẹ bá ń pín fídíò yìí. Ire lójú owó rí, ire kàbìtì. Ó dàbọ̀.